Eléyìí tí à ń wo ní Ifá Èjì Ogbè tá a fi rówó, ọjọ́ Monday la máa ń jẹ́. A fi ìyẹ̀rí osùn tẹ Ifá Èjì Ogbè sínú àwo bá ti ń wò yìí, àwo funfun. A wá ṣe ẹyin àgíríkì mẹ́fà, a ti sè é, a ti bó èpo ara ẹ̀ dànù. Ẹ wá jẹ́ á pe gbólóhùn rẹ̀ sí bó ṣe wà nínú àwo yìí. A ní atanápajé lórúkọ tá à ń pè fá lẹ́ẹ̀mẹ́ta. Aléròrò kosùn lórúkọ tá à ń pè sùn ọ̀dàrà lẹ́ẹ̀mẹ́ta. Àfojúkówó olówó lórúkọ tá à ń pè ẹ̀yin ìyá mi àjẹ́ lẹ́ẹ̀mẹ́ta. A wà ní ẹ̀yin lolódùmarè kó kọ́kọ́rọ́ ilé ayé lọ́wọ́. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lolódùmarè kó kọ́kọ́rọ́ ilé ayé lọ́wọ́. Ẹ wá sílẹ̀kùn ọlà fún èmi lágbájá ọmọ lágbájá lénìí o. Kí n rí tajé ṣe, kí n rówó ná, kí n rí jẹ, kí n rí mu. Torí tọmọdé bá rí oyin aṣọ àkàrà nù, orí adìẹ ò ní burú kó yé dúdú. Ẹ̀yin tọ́láyé, ẹ darí àsìkí owó ńlá ńlá fún èmi lágbájá ọmọ lágbájá lénìí o. A wà kó ẹyin mẹ́fẹ̀ẹ̀fà tá a ti bó èpo rẹ̀ yìí. A kò lè, tá bá ti kó lé, a rò papọ̀ bí èkuru. Tá bá ti rò papọ̀ dáadáa tó ti papọ̀ mọ́ra wọn, ẹ jẹ́ á tú oyin lé lórí, ká ro oyin mọ́ papọ̀ mọ́. Ẹ jẹ́ ká jẹ ẹ́, tá bá jẹ tán, ẹ jẹ́ á mu omi ayé lé lórí. Àdúrà wa gbà o.